Ayọ̀ àtúnkìra wa kú dédé àkókò yìí nbíkíbi tí afẹ́fẹ́ kìnìún tó ń fẹ́ dé. Ẹwà èdè Yorùbá náà lẹ́tún bọ́ sí o, nbí tá a ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kan láì dènà pẹ̀lú láì fàkókò wa ṣòfò. Ìwé tá ń kà lọ́wọ́ òun náà ni Amọ́nisẹ́ni látọwọ́ ọ̀gá àgbà ọ̀jọ̀gbọ́n àwọn òǹkọ̀tàn Kọ́lá Akínládé. Orí kẹtàlá mo ṣèlérí pa ti tẹ̀síwájú ń jò ní àkọlé tí mẹ́mẹ́, ìjà olóyè pẹ̀lú ìjà olóyè Ajé pẹ̀lú Fálànà, ìjà olóyè Ajé pẹ̀lú Fálànà. Ẹ má bínú, kẹ́ ẹ má sì gbàgbé arọ́wà àti ẹ̀bẹ̀ tí mo fi síwájú yín ṣáájú náà ni pé ìgbàkigbà tí bábà ìpolówó ọjà pàdé ń bí, ẹ má fò kúrò lórí ẹ̀. Kò lè jẹ́ kó sẹ́ tí mo rí iṣẹ́ yá, kò lè jẹ́ gbà fún mórí ńlẹ̀ tí ṣe gbà fún gbàdà lóko ọmọ oko tí ń sunkún búrẹ́dì kó ná òfèsì ránṣẹ́ lé, kó lè bá wúlò, kó sì lè jàǹfààní fún ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò lónìí, lọ́la tàbí lọ́jọ́ iwájú tẹ́nìkan kan mọ̀. Ẹ yọ àwa pèrè fìdí tẹ̀ ẹ̀já gbádùn ìwé ọ̀hún síwájú sí i. Ìjà olóyè Ajé pẹ̀lú Fálànà. Olóyè Ajé ti ṣàlàyé fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé láti Malaysia ni wọ́n ti fi ọ̀bẹ yìí ránṣẹ́ sí mi. Àwọn ará Malaysia ni wọ́n gba wájú nínú ọ̀gbìn rọ́bà ní gbogbo àgbáyé. Mo lọ sí ìlú wọn ní oṣù 6 sẹ́yìn. Mo lọ wo ìsọwọ́sí ọ̀gbìn rọ́bà níbẹ̀. Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀, kódà olórí orílẹ̀-èdè wọn fi àṣẹ̀dámilọ́lá ní Kuala Lumpur. Akin Olúṣínà ni wọ́n mọ iye sí àgbẹ̀ níbẹ̀. Wọn ò ní epo tó bẹ́ẹ̀ tí wọ́n lè mú sowó. Ọ̀gbìn rọ́bà àtàwọn igi owó mìíràn ni wọ́n fi ń gbéra. Olóyè Ajé ni àwọn sì ń pawó gọbọi nínú ọ̀gbìn rọ́bà. Kò síbi tí wọ́n kì í ra rọ́bà Malaysia nínú, kò rí ibi tí wọ́n kì í ra rọ́bà Malaysia ní gbogbo àgbáyé. Ṣé irinṣẹ́ bó ìṣẹ́ tọ́já fábárí irinṣẹ́ tó dángájá jùlọ, iṣẹ́ á máa lọ déédéé. Mo rí ọ̀bẹ tí wọ́n fi ń kọ rọ́bà lọ́dọ̀ wọn, ó dáa púpọ̀ ju tiwa ń gbé lọ. Mo ní kí wọ́n fi díẹ̀ ránṣẹ́ sí mi ń bí bí àpẹẹrẹ, tá a bá dán wò tó sì bá igi rọ́bà tiwa mu, àjẹ́ pé òun làwa náà máa lò. Òun ni wọ́n fi ránṣẹ́ yìí o. Yẹ èyí wò kó rí bó ti mú yánranyánrán tó, síbẹ̀ kò lè tètè kú bíi tiwa ń bí. Akin yẹ ọ̀bẹ náà wò ní àràgà ni. Ọ̀rẹ́ Akin tí wọ́n pè ní Alọ́sọ yẹ ọ̀bẹ náà wò, ó rí pé ẹrẹbẹ ni. Ó wòye pé kódà bẹ́ẹ̀yàn bá fi ọ̀bẹ yí pa ìbúsọ, kò ní fẹ́ lo irú ọ̀bẹ tá à ń lò nísinsìnyí mọ́. Olóyè Ajé gba ọ̀bẹ náà padà, ó sì fi fa irun ẹsẹ̀ rẹ̀ níṣojú wọn. Ó tún yòǹbó ọ̀bẹ náà. Mo sún ní rọ́bà ni wọ́n fi kọ kó lóye ọmọ sọ ọ̀bẹ ìfarun ọ̀bẹ ìfárí kọ́mọ sọ di ọ̀bẹ ìfárí àti ìfarun ẹsẹ̀. Olóyè gbé ọ̀bẹ náà sórí tábìlì ní ẹ̀gbẹ́ kan. Fálànà tó já awakọ̀ olóyè wọlé, ó sì kí olóyè kú lé. Ó dàgbẹ́ ni pé Fálànà ti kí ara rẹ̀ bọ inú ságo ẹmu, ẹmu rùn lára rẹ̀ fì. Olóyè béèrè pé ńbo ló gbé ọkọ̀ lọ láti àárọ̀? Mo lọ sọ́dọ̀ mẹkáníìkì láti lọ ṣe àtúnṣe kàbúrétọ̀ ọkọ̀ náà. Rótọ̀ pàápàá ò ṣiṣẹ́ dáadáa. Mo ní kí wọ́n bá mi yẹ̀ wò. Ẹmu tí ń wá rùn lára rẹ̀ yìí ńkọ́? Ǹjẹ́ àwọn ti kìlọ̀ fún ọ wípé bọ́ ọ bá wà lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀ mi, ò gbọ́dọ̀ mú ẹmu. Tọ́ ọ bá mutí má wakọ̀, tọ́ ọ bá wakọ̀ má mutí. Àbí yẹn kọ́ ni àṣẹ tí mo pa fún ọ? Fálànà gbinájọ ní. Ìwọ bàbá ìtẹ̀ ti burú jù. Má mutí, má mẹ̀mú, má mu sìgá, má sùn mẹ́tọ̀. Má fọkàn mi gbọ́dọ̀ mọ́gẹ̀ èyí ti rí. Kéèyàn wulẹ̀ wà láyé gẹ́gẹ́ bí igi lásán ni. Ìmọ̀ mẹ̀mú tèmi o, máa mẹ̀mú, máa mẹ̀mú láyé o. Bí wọ́n mẹ̀mú lọ́rùn èmi ò mọ̀ o. Máa mẹ̀mú láyé o. Òǹjọ olóyè Ajé ní orin yìí ò lè wọ́n fún ní iṣẹ́ yìí. Ń wọ́n bẹ̀bẹ̀ pé kó wá iṣẹ́ fún mi. Ìwọ lọ kọ̀wé béèrè iṣẹ́. Ọwọ́ fún ọ, òun ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí òfin tí mo fún ọ. Bí ò bá sì wọ̀ fún ọ, má fi iṣẹ́ mi lẹ̀. Ẹ má sì ṣe parọ́ wípé mo ní kọ́ ọmọ tọ̀ kọ́ ọmọ sùn o. N ò wí bẹ́ẹ̀ rárá o. Olówó ẹni ìrorò kó gbé àmọ́ sùn o. Ṣùgbọ́n ẹmu àti sìgá tó o bá síwọ́ lálẹ́, o lè mú nínú ilé rẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá wà lẹ́nu iṣẹ́ lọ́dọ̀ tèmi ń bí, òfin ni o gbọ́dọ̀ mú ẹmu tàbí mu sìgá lẹ́nu iṣẹ́ mi. Èmi alára kì í ṣe, ìwọ ò sì lè máa ṣe lọ́dọ̀ mi. Ọbẹ̀ tí bá lélẹ̀ yìí jẹ, ìyá lélẹ̀ kì í ṣe. Àfipọ̀ Fálànà, àfipọ̀ Fálànà ju kọ́kọ́rọ́ mọ́tò lu olóyè Ajé. Ó fìbínú sọ̀rọ̀ sí olóyè oní kọ́kọ́rọ́ rẹ̀ nìyẹn. Toró olówó ìyẹn kì í ṣe ìdí láti máa jẹ gàba lórí gbogbo ayé lórí ìgbésí ayé tèmi o. Yìí ṣẹ̀ṣẹ̀ láti jẹ́ tálíkà, àyànmọ́ ni. Béèyàn lówó, àyànmọ́ ni. Béèyàn sì jò tó ṣe, àyànmọ́ ni. Ebi wóróbo ni bàbá ẹlòmíín tà níjẹ lò. Ìbínú ti ru sókè Nínú olóyè, ara rẹ̀ ti gbóná gan. Ọlẹ́rún lẹ̀ òun Fálànà. Fálànà tẹ̀síwájú, ó ti ikùn rẹ̀ síta, ó wá ń sin olóyè Ajé jẹ. Bọ́ọ̀ bá mutí, bọ́ọ̀ bá mutí má wakọ̀, bọ́ọ̀ bá ń wakọ̀ má mutí. Kọ̀ fún irinṣẹ́ bí ọ̀rọ̀ fún ọ, fiṣẹ́ sílẹ̀ kó máa lọ sí ọ kúrò nílẹ̀ yìí, kọ́ni kúrò nílé ayé kẹ́ ẹ̀. Bí wọ́n bá fi iṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n máa jẹun kẹ́ ẹ. Ìwọ gbé obìnrin méjì dòǹdàdòǹdà lé oníkẹ́ mọ̀mọ́ fọkọ̀ gbọ́mọge àgbáyà. Kọ́kọ́rọ́ ẹnu àná ń ká sí ìwà àtọkọ rẹ. Olóyè Ajé yíjú sí Mọ́sán ní Mọ́sán, máa gbọ́ ọ̀rọ̀ tí àbí ẹ̀kọ́ yìí ń sọ sí mi. Mo mọ̀ wá síbí kó lè máa ṣiṣẹ́, kó lè máa róúnjẹ ọ̀jọ́ jẹ, ohun tó fi ń san fún mi. Mọ́sán ní na sùúrù sí olóyè. Ó yà mí lẹ́nu pé Fálànà ńlá ẹnu ẹ̀, pé Fálànà ńlá ẹnu ẹ̀ sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àrífín báyìí. Ṣùgbọ́n Fálànà kiri lẹ́ni tí olóyè yóò máa bá ṣe ẹ̀rẹ̀ kéébú. Òun á bá fi jọmọdé lọ́ àkín fi hàn ẹ̀nà sùúrù sí. A ti mọ̀ pé bí mo alágbàṣe ti gùn bó gùn ju ọkọ̀ lọ, olówó lọ̀gá ẹ̀. Akínrán dá sọ̀rọ̀ náà, ó ní kí olóyè ó ní sùúrù, bóyìnbó bá fẹ́ lọ àṣùṣàgà. Ìyẹn lọ̀rọ̀ tí Fálànà jọ, ṣùgbọ́n àìrónú jinlẹ̀ nìyẹn. Ìwọ Fálànà, rántí pé ní ìlú yìí ni ìwọ àti olóyè ọmọ gbé o. A ò mọ̀, a ò mọ̀, ìwọ tún lè fẹ́ ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ olóyè lọ́la. Ó lè jẹ́ pé o ti rí iṣẹ́ awakọ̀ níbòmíràn báyìí, ṣùgbọ́n rántí pé bí òní ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀ o. Ní mú babaláwo ní kì í mú babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run. Tó o bá ba ara rẹ jẹ́ lọ́dọ̀ olóyè nísinsìnyí, báwo ló sì fẹ́ lè sá wàá béèrè ìrànlọ́wọ́ lọ́la? Ọmọ wípé àṣesílẹ̀ ńlá bọ̀ wá bá ẹni oṣù sọ́nà lálọ́ abá ìsinsin ní àbọ̀. Fálànà ọ̀gbà tiẹ̀, kàkà bẹ́ẹ̀ ń ṣe lọ́ yọlu Akin ní èwo lọ́kàn bá bo onírùngbọ̀n nínú ọ̀rọ̀ yìí? Gbọ́ tiẹ̀ o, àárín là gbọ́ o. Fálànà fa sìgá yọ lápò, ọ̀sánà sí i, ọba fò, ó tu èéfín rẹ̀ sókè sí ọ̀dọ̀ olóyè. Orin sìgá nìyẹn, ọ̀ya orí sọlẹ̀ kókó. Olóyè fi òónú rẹ̀ hàn, ó ní ìwọ ọmọdé, ayé rẹ̀ bàjẹ́ lónìí, orí inú rẹ̀ bà tòde jẹ́, ọ̀daràn. Èmi Ajé là ń wá ni wọ́n ya irun gbàùgbàù tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ. Kò séèyàn tí dùbò mi láì jìyà, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Ọ̀dọ́kùnrin tí wọ́n pè ní Pọ́nmilé bú mi níbẹ̀ níjẹ̀ ló òun dà lónìí, ó ti kú, ó jábọ́ látọjú fèrèsé ní àjà kẹta. Ọ̀dọ́bìnrin tí wọ́n pè lóyún kan, ó ti fi mí ta yín ń bí yìí, òun á dà lónìí, ó ti kú, ó ṣèṣì gbé májèlé jẹ dípò ògùn bà. Ọ̀mùtí ẹlẹ́gbẹ́ rẹ tí wọ́n pè ní Fákáyọ̀dé arọ́tíwẹ̀ bí òjò, ó wá bú mi ní ń fọ́kẹ̀, ń pariwo gbòòlà, ó ń bú mi léèbọ̀ ọlọ́kan ọ̀jọ̀kan, ń dà lónìí, ó ti kú nu omi. Àánú rẹ̀ ṣe mí. Fálànà. Fálànà tó ti kùn síta, ó ń ṣe olóyè Ajé jẹ, ń dà lónìí, ó ti kú sómi. Ó bú mi léèbọ̀ ọlọ́kan ọ̀jọ̀kan, ó tún rẹ́rìn ayọ̀ nítorí àṣeyọrí rẹ̀ nínú sísin olóyè jẹ́ wípé àgbàyà ó lè kùn dẹ́nkù dẹ́nkù, oúnjẹ gàba lórí ìgbà ayé ẹlòmíràn. Má mẹ́mu, má mu sìgá, má fi mọ́tò gbóbìnrin, má sùn mọ́tò, má tilẹ̀ mí ń bá wí. Àwa máa ń olówó gidi ńlẹ̀ yìí, ọmọ tòsí tó bá dolówó òjijì tí wọ́n ní lè kokoko bí ojú ẹja sí ọ. Fọwọ́ músẹ́ rẹ o. Olóyè Ajé ní àìlẹ́kọ̀ọ́ ló ń ṣe ọ́. Bóyá kẹ̀ o kì í ṣe àbí ẹ̀kọ́, ṣùgbọ́n àkọ́ ọ̀gbọ́ lọ jẹ́. Ọmọ tó lẹ́kọ̀ọ́ kì í dárí sọ àgbàlagbà, nítorí bọ́mọdé bá dárí sọ apá apá pa, bọ́mọdé bá dárí sọ rókò ìrókò àkó, bọ́mọdé bá dárí sọ èṣù, ọjọ́ náà nílẹ̀ ẹjọ́ mu. Èmi kọ́, ẹlẹ́dàá mi ni. Láìpẹ́ wọ́n mọ̀ pé o ti gungi rí kọjá ewé. Lẹ́yìn tí Fálànà lọ tán, Akin ṣàkíyèsí pé ríbọ̀rìbọ̀ ti bá olóyè, ọkàn rẹ̀ pòròrò, ara rẹ̀ ò sì lélẹ̀, kò lè pa ọkàn pọ̀ ronú lọ́nà tó múnádóko mọ́. Yóò gba àsìkò díẹ̀ kára rẹ̀ ó tó balẹ̀. Nítorí náà Akin dágbére wípé òun fẹ́ máa lọ, òun ó padà wá rí olóyè ńgbà mìíràn. Akin àti Alọ́sọ́rìdé wọ́n fi Mosúnlẹ̀ lọ́dọ̀ olóyè, wọ́n ń pàrọwà fún un nínú mọ́tò lójú ọ̀nà. Alọ́sọ wí fún Akin pé ayé mà ṣòro, ọmọ ewúrẹ́ rí okùn ó sá, ọmọ ọlọ́pàá rí okùn ó yọ̀. Ó ní bàbá òun ti gbókùn. Gbọ́ bí olóyè ti ń ka ọ̀ràn síra rẹ̀ lọ́rùn, ó sì ń dọ́gbọ́n fẹ̀sùn kan ara rẹ̀ wípé ikú Oyin kan, Pọ́nmilé àti Fákáyọ̀dé jẹ́ àbájáde dídárí sọ tí wọ́n dárí sọ òun, dípò kó máa sọ pé ikú àwọn èèyàn wọ̀nyí kò ní nǹkan kan ṣe pẹ̀lú òun, òun ò mọ nǹkan kan nípa rẹ̀ àbí Ẹnìkan sá sí olóyè ní Akínní. Eégún ńlá ní fọhùn bí èèyàn. Gẹ́gẹ́ bí àṣà, eégún ò gbọ́dọ̀ fi ohùn èèyàn sọ̀rọ̀, yóò máa ṣẹ́gi tó bá ń sọ̀rọ̀ ni, ohùn àárọ̀ ọ̀run ni yóò máa fi sọ̀rọ̀. Ṣùgbọ́n àgbàlagbà eégún kì í tẹ̀lé òfin yìí. Àgbàlagbà eégún á máa fohùn èèyàn sọ̀rọ̀, ọjẹ́ ọ̀jẹ̀ kankan kò sì gbọ́dọ̀ mọ́. Àbí wọ́n mọ̀ pé àìtó eyín kálà ń fọwọ́ bò ó? Bí èèyàn bá ti dàgbà tó darúgbó tí eyín rẹ̀ sì ká, kò ní máa fọwọ́ bo ẹnu tí bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀dọ́mọdé tó bá ká léyìn futuru tó bá ń sọ̀rọ̀, yóò máa fọwọ́ bo ẹnu kí wọ́n má bàa rí àgbàdàgbúdú tí ń bẹ lẹ́nu rẹ̀. Alọ́sọ́gbà pẹ̀lú rẹ̀ pé wípé olóyè jẹ́ ẹni pàtàkì ní ìlú, ohun tí àwọn mẹ̀kúnnù lè máa sá lọ fún kò gbé olóyè nídìí. Ó tún ṣàkíyèsí wípé awakọ̀ náà Fálànà jẹ́ ẹlẹ́nu mímú, aláfojúdi àti ará ìlẹ́kọ̀ọ́, kò bẹ̀rù àgbà bẹ́ẹ̀ kẹ̀, abẹ̀rù àgbà ni yóò tẹ ilẹ̀ yìí pẹ́. Níkẹyìn, Akin sọ fún Alọ́sọ wípé kó má ṣe sọ kó máa sọ ẹ̀sọ́ lórí Fálànà fún ọjọ́ 3, nítorí àìbámọ̀ béèyàn lè wípé ohunkóhun ò ní ṣẹlẹ̀, kí nǹkan burúkú sì ṣẹlẹ̀. Olóyè ti wí kedere pé nǹkan burúkú yóò ṣẹlẹ̀ sí ọ̀dọ́kùnrin náà. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Àlọ́sọ ló ń gbà, òun ó sì ṣe bẹ́ẹ̀. Báyìí ńlá parí orí 13 pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Orí 14 ńlá ti tẹ̀ síwájú láìpẹ́ rárá. Àkọlé tí mẹ́ńbẹ̀, ikú àlùbùntù, ikú àlùbùntù. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé tó máa bẹ̀rẹ̀ tó máa fẹnu ẹ̀ gúnlẹ̀ yún orí 13 lágbára Ọlọ́run. Èmi àtẹ̀yìn náà lájọgbọ́ orí 14 láìpẹ́ rárá. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Bákan náà, ẹ subscribe sí YouTube channel tẹ́ wà yìí, Ẹwà Èdè Yorùbá TV, àtàwọn YouTube channel Awikonko tó kù bíi Awikonko TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan ni o, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọn. Àjò àṣẹ o.